Aláròye máa wí o.
Kọ́lẹ́rà ń pààyàn o, gbogbo yín ẹ̀ jìnnà sí i. Bá a ti ṣe ń wí yìí, ó ti ń lọ sáàádọ́ta èèyàn tí wọ́n ti kú láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn péré. Kò sóhun méjì tó ń pa wọ́n ju kọ́lẹ́rà lọ. Bí ìpínlẹ̀ mẹ́jọ làjàkálẹ̀ àrùn náà ti wọ̀ báyìí, Èkó sì wà lára wọn. Ohun tí kọmíṣánná ètò ìlera lẹ́kọ̀ọ́, Ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí sì sọ ni pé àrùn kọ́lẹ́rà tó bẹ́ sílẹ̀ náà lè débìí pé kì í pẹ́ tí fi í pààyàn. Bẹ́ẹ̀ ló yára láti ràn káàkiri tí ó sì máa máwọn èèyàn lọ́tùn-ún lósì tó bá gbilẹ̀ tán. Ọkùnrin kọmíṣánná náà sì gbà pé wàhálà gidi ni. Nínú àlàyé tó ti jáde báyìí, ìpínlẹ̀ Èkó ni kinní náà ti gbilẹ̀ sí jù lọ, bẹ́ẹ̀ ló sì ti ń ràn káàkiri àwọn ìpínlẹ̀ míì. Kò sì sẹ́nìkan tó lè sọ̀gbà pàtó tí ó dúró. Fún gbogbo ẹni tó bá létí, àrùn burúkú làrùn onígbáméjì tí wọ́n ń pè ní kọ́lẹ́rà yìí, nítorí kò mójú ẹnìkan. Bó bá sì ti múùyàn báyìí, ìgbẹ́ gbuuru àtèébì ní í ṣáájú, kò sì lè pẹ́ tọ́rọ̀ náà fi yíwọ́ táwọn tí wọ́n bá wà nítòsí ò bá tètè múra sí i. Kọ́lẹ́rà kì í ṣàrùn tuntun ní Nàìjíríà wa yìí. Ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ gbogbo ìgbà ní í máa yọjú, tí ó sì pàwọn tó bá fẹ́ẹ́ pa kó tóó di pápá ká. Ṣùgbọ́n èyí tó bẹ̀rẹ̀ lásìkò yìí ti le koko jù, nítorí lọ́sẹ̀ kan náà tó bẹ̀rẹ̀ ló ti ń ràn káàkiri àwọn ìpínlẹ̀, èyí tó fi hàn pé báwọn ìjọba àtàráàlú ò bá tètè múra sí i, ọṣẹ́ tí ó ṣe ò ní í kéré rárá. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n ń kárùn yìí níbòmí-ín bí ó ṣe inú oúnjẹ àti inú omi mímu. Ibi méjì tárùn náà ti ń wá nìyí. Ẹni tó bá sì fẹ́ẹ́ gbógun tì í tàbí tí ò fẹ́ kó mọ́hun, tó bá ti wo ohun tó ń jẹ dáadáa, tó sì worú omi tí ó mu, àrùn náà ó jìnnà sí i. Níbi tọ́rọ̀ náà sì ti kànjọba rèé. Ìjọba gbọ́dọ̀ pèsè omi tó dáa ní mímu fáráàlú láti máa lọ́ọ́ pọnmi mu lódò tàbí látinú kànga táráàlú fúnra wọn gbẹ́ láìlétò ìmọ́tótó kan, bíi ẹni tó ń fọwọ́ ara ẹ̀ kọ̀wé sí kọ́lẹ́rà ni. Lára ohun tíjọba gbọ́dọ̀ ṣe ni láti rí i páráàlú rómi tó dára mu, nítorí pọ́pọ́ àrùn ló ń tinú ìdọ̀tí omi wá, gẹ́gẹ́ bájọ àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń rí sétò ìlera ayé ti sọ. Béèyàn bá jẹ oúnjẹ tí ò nídọ̀tí, tí ò jọbẹ̀ tó ti bàjẹ́, tí ó sì momi tídọ̀tí àtẹ̀gbin míì ti kó sí nínú, kò sí bárùn onígbáméjì ó ti mú un. Bẹ́ẹ̀ ni kí kálukú ṣọ́ra ẹ̀ o. Àrùn kọ́lẹ́rà kì í ṣe páyé ló fi ń ṣèèyàn, kì í ṣàwọn orogún ló ń lò ó fọ́mọ orogún wọn. Àrùn tídọ̀tí ń mú wá ni. Bẹ́ẹ̀ ni tó bá ti mẹ́nìkan, kì í ṣe ilé olóògùn tàbí ilé aláwo ni wọ́n ó gbèrú ẹni bẹ́ẹ̀ lọ o. Ilé ìwòsàn fún ìtọ́jú kíákíá ni. Àrùn náà tètè máa ń pọmọdé nítorí wọn ò lókun nínú bíi àgbà. Ìgbẹ́ díẹ̀ àti èébì kékeré ó tètè ṣàkóbá fún wọn ju tara àgbàlagbà lọ. Bá a ti ń pariwo àìsàn yìí tó, tí wọ́n sì ń sọ pé ó ń tètè ń pààyàn, ìyàlẹ́nu ni ó jẹ́ pé àrùn náà kì í bá wọn jà lórílẹ̀-èdè bíi Amẹ́ríkà àtàwọn ilẹ̀ Yúróòpù, ìyẹn àwọn ìlú bíi London, Germany, Italy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ti kápá àrùn kọ́lẹ́rà ní tiwọn nítorí kò sí kànga tàbómi odò. Omi ìjọba tó mọ́ gaara ni wọ́n ń mu. Ohun táwọn ọ̀jọ̀gbọ́n sì ṣe máa ń bújọba Áfíríkà rèé, pàápàá irú àwọn ìjọba Nàìjíríà tiwa yìí, níbi tó jáwọn míì ò rómi ẹ̀rọ rí nílùú wọn, odò ni wọ́n sì ń pọ́n títí dàsìkò yìí. Bí gómìnà kan bá sì jàjà gbẹ́ kànga kan sábúlé kan nípìnlẹ̀ rẹ̀, gbogbo àwọn oníròyìn àgbáyé ni ó pè pé kí wọ́n wáá wo kànga tóun gbẹ́. Owó tí ó sì fi polówó kànga náà ó ju owó tí wọ́n fi gbẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ ayé ti kúrò nídìí irú àwọn kànga àgbélẹ̀rọ bẹ́ẹ̀, nítorí díẹ̀ ni wọ́n fi ń yàtọ̀ sódò abúlé. Omi ẹ̀rọ ni gbogbo ayé ń ṣe báyìí. Ohun táwọn tí wọ́n ń ṣèjọba ní Nàìjíríà sì gbọ́dọ̀ ṣe nìyẹn. Ìlú òyìnbó tá à ń sọ pé irú àwọn nǹkan báyìí wà, kì í kúkú ṣàwọn àǹjọ̀nú ni wọ́n ń ṣèjọba ńbẹ̀. Àwọn èèyàn olórí kan, ẹlẹ́sẹ̀ méjì bíi tiwa náà ni, kì í ṣàwọn èèyàn olórí mẹ́fà tàbí ẹlẹ́sẹ̀ mẹ́jọ. Ohun ìtìjú ló jẹ́ pé bí Nàìjíríà ti tóbi tó yìí, kọ́lẹ́rà ó máa yọ wọ́n lẹ́nu bíi tàwọn orílẹ̀-èdè Áfíríkà tó kù. Bẹ́ẹ̀ ni wọ́n ó sì máa pariwo pé Nàìjíríà ló tóbi jù lọ ní gbogbo Áfíríkà. Àfi bíi ìgbà tá a kàn tóbi for nothing ni. Kọ́lẹ́rà ló tún dé yìí o. Ó di ká ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí í sáré káàkiri. Ọ̀pọ̀ àwọn ìjọba bíi Èkó, Ògùn, Ọ̀yọ́, Èkìtì àtàwọn ilẹ̀ Yorùbá tó kù ni wọ́n ti sáré gbẹ̀tọ́ jáde, tí wọ́n ń kìlọ̀ fáwọn èèyàn, tí wọ́n sì ń sọ bárùn náà ti léwu fún wọn.
Bákan náà ni wọ́n ń kìlọ̀ fún wọn kí wọ́n yẹra fómi ìdọ̀tí àtóúnjẹ tó bàjẹ́, nítorí níbi tí wọ́n ti lè tètè gbárùn náà nìyẹn. Àmọ́ ṣégbà yìí ló yẹ ká bẹ̀rẹ̀ irú ariwo báyìí ní Nàìjíríà? Gbogbo owó tá a ní ń kọ́, kí la fi ṣe? Àmọ́ bọ́rọ̀ Nàìjíríà ti rí nìyẹn o. Aráàlú fúnra ẹ̀ ló máa ṣọ́ra ẹ̀. Aráàlú tí ò bá sì fẹ́ kú kọ́lẹ́rà, tí ó sì fẹ́ kí kinní náà dọ́dọ̀ àwọn ọmọ òun, kó yáa tètè ṣètò ìmọ́tótó ilé àti àyíká ẹ̀. Ẹ jẹ́ kóhun gbogbo tá a fẹ́ jẹ gbóná díẹ̀, kó má tutù nini, kẹ́ ẹ sì rí i pé kò tí ì bàjẹ́ rárá. Bí kinní náà bá sì ti mẹ́nìkan nítòsí yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó pẹ́. Ọsibítù ní kẹ́ ẹ tètè máa gbé lọ. Àní rógun kọ́lẹ́rà o. Káwa náà má fọwọ́ ara wa fàjàkálẹ̀ àrùn náà fúnra wa. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.